Aláròye máa wí o.
Béèyàn bá wo ìrísí ojú ọ̀dọ́kùnrin tó ń jẹ́ Korib Fásànyà yìí, èèyàn jẹ́ẹ́jẹ́ tí kò lágbájá kan ni wọ́n á pè é. Àmọ́ ṣàṣà ni ẹni tí kò mọ̀ ọ́n nílùú Ìdíròkò tó fi mọ́ Owódé lágbègbè Yewa. Lóòótọ́ wọn ò mọ̀ ọ́n sí Korib rárá, kò tiẹ̀ sẹ́ni tó mọ̀ pé ó ń jẹ́ orúkọ tó rẹwà bẹ́ẹ̀. 1 hour tàbí wákàtí kan lédè Yorùbá làwọn èèyàn mọ̀ ọ́n sí. Orúkọ tó sì ń jẹ́ nínú ẹgbẹ́ òkùnkùn Ayé tó ń ṣe nìyẹn. Géńdé ẹni ọdún 23 tó lọ́mọ òrukàn lòun yìí sọ pé iṣẹ́ fọ́gá lòun kọ́, ìyẹn àwọn tó ń tún táyà ọkọ̀ ṣe, àmọ́ òun ò ṣe é. Ó ní ìdí ẹgbẹ́ Ayé tóun ṣe lòun ti ń jẹun. Ó tún sọ̀rọ̀ nípa itú tí àwọn ti pa nígbà táwọn bá ń jà. Korib dárúkọ olóṣèlú pàtàkì kan nílẹ̀ Yorùbá tó ló ṣe nǹkan kan tó díjà sílẹ̀ láàrin ẹgbẹ́ Ayé àti Ẹyẹ. Ó sì tún gba ìjọba lámọ̀ràn tí wọ́n bá fẹ́ kí wàhálà ẹgbẹ́ òkùnkùn ròkun ìgbàgbé. Ẹ gbọ́ àṣírí ńlá tí afurasí ọ̀daràn yìí ṣíṣọ lójú ẹ̀ nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tí Aláròye Online TV ṣe fún un láìpẹ́ yìí nílùú Abẹ́òkúta.
Fásànyà Kọ̀wé, àwọn èèyàn mọ̀ mí sí 1 hour.
Ọmọ ọdún mélòó ni ẹ́?
Ọmọ 23 years.
Ibo ló ń gbé?
Owódé Ìdíròkò, ọmọ Abẹ́òkúta ni mí, àwọn Nísà ni mí, abúlé Nísà, níṣẹ́ fọganáísà ni mo kọ́. Mo ka primary school, mi lọ secondary school.
Okay, kí ló dé tó lọ secondary?
Mummy àti daddy mi ti kú.
So kí ló wá gbé ẹ dé tọlọ́pàá?
Wọ́n mú mi pé mo ṣe ẹgbẹ́ ayé, èmi ò ní ipò kankan di ayé. Mo kọ̀ ayé kan ní mí ni. Mo ń bọ̀ láti ilé láàárọ̀ kùtùkùtù ọjọ́ Thursday ni àwọn ọlọ́pàá rí mi, lọ pè mí pé kí n wá. Wọ́n dẹ̀ ṣẹ̀ máa ń mú mi tó jẹ́ pé wọ́n máa ń bail mi ní station. Mo wá lọ bá wọn, lọ́ wá ní kí n ká lọ, kí n wá lọ wo àwọn tó wà nínú mọ́tò tí àwọn park sí ọ̀kan yẹn. Ìgbà tí mi dẹ̀ ṣẹ̀, mo dẹ̀ tẹ̀lé wọn lọ sí ìdí mọ́tò yẹn. Ìgbà tá dé ìdí mọ́tò yẹn, wọ́n dẹ̀ bù mí sí, wọ́n ní kí n wo àwọn tó wà nínú mọ́tò yìí pé ṣé mo mọ̀ wọ́n rí. Mo ní mi ò mọ̀ wọ́n rí o. Wọ́n dẹ̀ ní kí n wọ inú mọ́tò pé ṣé bí ayé lèmi náà. Mo ní bẹ́ẹ̀ ni, pé ayé ni mí.
Ó ní wọ́n ṣẹ̀ṣẹ̀ máa mú ẹ. So kí ni àwọn nǹkan tó ti mú ẹ fún?
Ọ̀rọ̀ tí wọ́n mú mi fún yìí náà, wọ́n ti mú mi fún rí pé mo ṣe ayé, pé mo wà nínú àwọn tó pa Fawaz. Mo ní èmi ò sí lówódé nígbà tí wọ́n pa Fawaz. Abẹ́òkúta ni mo wà tí mo ti ń ṣiṣẹ́ revenue ní Randa, ní ìyànà Gùfàǹtì ní gbogbo ìgbà tí wọ́n pa Randa. March 3 tí ìyàwó mi, ìgbà tí mo rí oṣù tí ìyàwó mi fẹ́ bímọ dé ni mo lọ sí Owódé Ìdíròkò padà. Ìgbà yẹn ni wọ́n wá fi mú mi ní ìgbà New Year ń bọ̀. Wọ́n dẹ̀ bail mi, wọ́n tún gba fóònù mi ní station, wọ́n dẹ̀ fi mí sílẹ̀.
So kí ló ṣẹlẹ̀ nígbà tó pa Fawaz? Àwọn ló pa Fawaz? Kí ló mọ̀?
Mi tí bá sọ pé àwọn kan ló pa Fawaz, mò ń parọ́ mọ́.
Ta ni Fawaz?
Ẹyẹ ni Fawaz, Gala. Èmi wà lábẹ́òkúta nígbà tí wọ́n ń jà ẹgbẹ́ ayé àtẹ̀yẹ nígbà tí wọ́n pa Fawaz tí wọ́n fi mú àwọn ẹ̀gúsí. Wọn ò pa ayé kankan. Ẹyẹ ni mo mọ̀ tí wọ́n ní wọ́n pa.
Mélòó ni wọ́n pa nínú ẹyẹ?
Ẹyẹ kan ṣù Fawaz, Gala. Mo ti bá wọn ṣe meeting, ó ti pẹ́ láti 2022 tí mo ti kúrò lówódé, mo ti bá wọn ṣe meeting gbẹ̀yìn.
Báwo ló ṣe dọmọ ẹgbẹ́ òkùnkùn gan? Báwo ló ṣe jù?
Ẹ̀gbọ́n kan ló gbé mi lọ ṣe ayé, Alfred, ó dẹ̀ ti kú. Wọ́n ní pé kí n ká lọ pa àwọn fẹ́ ṣe birthday fábúrò tàwọn. Wọ́n wá gbé mi lọ sí Adó,
Adó wo?
Adó-Odò Ọ̀tà. Ibẹ̀ lọ sí gbé mi lọ ṣe ayé. Wọ́n mú mi lọ sínú igbó kan, wọ́n ṣà faṣọ bò mí lójú, àwọn èèyàn pọ̀ ńbẹ̀ bámbám. Ìgbà tí mo dẹ̀ wò pé à, ibi àbúrò yín kọ́ ló ń ṣe birthday, wọn kò máa ń ṣe birthday báyìí o. Wọ́n dẹ̀ ní pé à, ibi táwọn mú mi bọ̀ náà leleyi, pójú mi ti rí, mo ti ṣe náà nìyẹn pé kí n gbọdọ̀ sọ fún ẹnì kankan. Ni mo fi dà ayé.
Àwọn orò wo náà ṣe fún ẹ ńbẹ̀? Àwọn nǹkan wo lẹ jẹ? Àwọn nǹkan
Wọ́n ná mi, wọ́n ná mi, wọ́n fún mi lọ́tí, wọ́n dọtí sí mi lójú.
Báwo náà ṣe nà ẹ́? Kí náà fi nà ẹ́?
Igi, kòbókò, everything, wọ́n kọ́ nà mí, wọ́n fi ọtí sí mi lójú, wọ́n ní mo ti di ayé nìyẹn o.
Okay. So lẹ́yìn ìgbà yẹn, kí ni àjọṣe tẹ́ ẹ jọ ní? Kí làwọn nǹkan tẹ́ ẹ máa ń ṣe? Báwo ló ṣe?
A máa jọ ń lọ sí meeting, a máa jọ ń bọ́ wá sí, èmi náà máa ń, wọ́n máa ń reason pé ká má jalè o, pé ká má jẹ́ bá ẹyẹ ṣe ọ̀rẹ́, pé ẹyẹ ọ̀tá wa ni wọ́n jẹ́.
Kí lẹ máa ń sọ láwọn meeting yín?
Wọ́n máa ń tá bá ti rí ọmọ ẹyẹ ká má dé ibi tí ọmọ ẹyẹ bá wà, pé ọmọ ẹyẹ ò gbọdọ̀ bá wa ṣe ọ̀rẹ́ o, torí ọmọ ẹyẹ àtayé wọn kò máa ń rẹ́, pé ẹyẹ máa ń pa ayé ni, ayé náà dẹ̀ máa ń pa ẹyẹ ni o, pé kí n má jẹ́ kí wọ́n pa mí o, kí n má máa bá ẹyẹ ṣe ọ̀rẹ́ o. Àwọn ẹyẹ tí mo mọ̀ dáadáa, àwọn ọ̀rẹ́ mi náà wà nínú àwọn ẹyẹ tí mo mọ̀, wọn kò máa ń ta sí mi mọ́, èmi náà ò dẹ̀ kó máa ń ta sí wọn mọ́. Mi ò pààyàn rí, mi ò lè parọ́ fún ìjọba, mi ò pààyàn rí.
Ní ṣe lọ.
Tí bá ní mo ti pààyàn rí, irọ́ ni mo pa. Mo ti lọ sí operation ìgbà tó ń jà rí, ṣùgbọ́n mi lọ sí operation ìgbà tó ń pààyàn.
Èwo ni tó lọ rí yẹn? Báwo ló ṣe ṣẹlẹ̀?
Nígbà tí wọ́n jà, nígbà ìjà òṣèlú tí wọ́n fún wa ní owó, tí àwọn kan náà làwọn ò ní kó owó lẹ̀ fún gbogbo ẹlẹ́gbẹ́ òkùnkùn ní owó yìí 500,000.
Pé kí wọ́n kó fún wa. Ọwọ́ àwọn ẹyẹ ló wá dé sí, wọn wá fẹ́ fún àwọn ayé inú ẹ̀. Nǹkan tó fi dé ìjà lẹ̀ ní ìgbà yẹn ni.
Ibo ni ìjà yẹn ti wáyé ńgbà yẹn?
Ó wálé ní school area, secondary school area lọ́nà Èkó lówódé. Nígbà tí a jà sí ọ̀rọ̀ owó yẹn, wọ́n dẹ̀ ní pé kí àwọn olórí wọ́n fún wa ní owó òṣèlú 500,000 ní Owódé Ìdíròkò ní school area ní 2022 ni wọ́n fún wa ní owó yẹn pé kí ọmọ ẹ̀yẹ ẹgbẹ́ ayé àti ọmọ ẹgbẹ́ ayé àtàlórà kí wọ́n pín.
Báwo lọ̀rọ̀ owó yẹn ṣe jẹ́? Báwo lẹ ṣe ìyẹn sẹ́nitọ́? Ok.
Owó yẹn dẹ̀ dìjà lẹ̀. Ìgbà tí wọ́n dẹ̀ gbà, owó tó kàn mí bẹ́ẹ̀, that is ₦1,000 ní year yẹn.
Nígbà tí ìjà yẹn wáyé, báwo lẹ ṣe yanjú ẹ̀? Ta ló bá yín yanjú ẹ̀?
Ilé ọba ló ti yanjú ẹ̀.
Ọba wo?
Ọba Owódé Ìdíròkò.
Ok. So ó pé
Ẹyẹ àtàyè pé kí wọ́n má da ìlú rú mọ́, pé kí wọ́n jọ, pé kí wọ́n settle ẹ̀.
ṣé àwọn olórí yín ni wọ́n pè ní àbí gbogbo ẹ̀yin tẹ́ sá jẹ́?
Àwọn olórí wa ni wọ́n pè.
Ṣé wọn náà wá lọ sípàdé yẹn?
Mi ò lọ sí ìpàdé yẹn.
Níbo ni ẹ̀yin ẹlẹ́gbẹ́ òkùnkùn ti ń rí ìbọn? Níbo lẹ ti ń rí àáké, àdá àti nǹkan ìjà tẹ́ máa ń lò? Níbo lẹ ti ń rí yẹn?
Èmi mi ní ìbọn, ṣùgbọ́n mo ti lu ra àdá rí ní building materials.
Kí ló fi àdá ṣe? Kí ni ó ṣẹlẹ̀ nígbà yẹn?
Ìgbà ìjà òṣèlú tí wọ́n ní pé kí èèyàn má máa lọ síbi òṣèlú láì ní nǹkan olóró lọ́wọ́ ni mo fi lọ ra àdá. Mi ò fi ṣáyàn kankan, a kàn máa fi ń ṣàdẹ́rù bá ara wa ni.
Kí ló ṣẹlẹ̀ nígbà yẹn? Àwọn wo náà máa rán yín níṣẹ́?
Àwọn olóṣèlú náà ni. Àwọn ọ̀gá wa ni wọ́n máa ń rán, àwọn ọ̀gá wa ni wọ́n máa ń pè wá.
Àpẹẹrẹ irú èwo náà ti rán yín bẹ́ẹ̀ rí tó ti kópa tán pè pé òkè o?
Èyí tí a lọ sí school area tí wọ́n fún wa ní 500,000 yẹn ni wọ́n ti pè mí lọ rí. Bẹ́ẹ̀ ni. Wọ́n ní pé ká máa dúró síbi tí wọ́n bá ti ń tẹ ìka pé a gbọdọ̀ jẹ́ kí wọ́n da ibi vote yẹn rú. Iṣẹ́ tí a ṣe ń bẹ nìyẹn.
Níbo làwọn ọ̀gá yín ti ń rí ìbọn?
Tí n bá sọ pé bí báyìí lọ́ ti rí ìbọn, mo parọ́ mọ́ wọn ni. Mi ò mọ ibi tí wọ́n ti máa ń rí ìbọn. Mo kàn mọ̀ pé wọ́n ní ìbọn ni. Tí ìjọba bá dáríjì mí, mi ò ní ṣe irú ẹ̀ mọ́. Tí ìjọba bá dẹ̀ rán mi lọ sẹ́wọ̀n, àwọn ẹgbẹ́ náà mo tún máa lọ pàdé lọ́hùn, wọ́n tún máa máa kọ́ mi ní ìwà olóró sí ni.
Lédè kan, ò fẹ́ kíjọba rán ẹ lọ sẹ́wọ̀n.
Bẹ́ẹ̀ ni sà, kí ìjọba dáríjì mí. Tí ìjọba bá ti dáríjì mí, anytime tó bá ti mú mi, nǹkan tó bá ti wù ìjọba ni kí ìjọba ṣe fún mi. Àwọn ọmọ ẹlẹgbẹ́ wọ́n ti mú àwọn kọ̀ọ̀kan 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 tí mo mọ̀ tó wà lọ́wọ́.
Dárúkọ àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn yín tẹ́ jọ ń ṣèpàdé jọ.
Swedges, Yoma, Ìjayà pẹ̀lú Wales. Àwọn ẹ̀gbọ́n tí mo mọ̀ ni àwọn ló jẹ́ kí n ṣe ẹgbẹ́ òkùnkùn pẹ̀lú Alfred. Alfred yẹn ló gbé mi lọ, ó dẹ̀ ti kú.
Ṣé ìnagijẹ wọn ni àwọn orúkọ tó sọ yẹn?
Swedges, alias tó máa ń pè wọ́n nìyẹn.
Ok.
Pẹ̀lú CNN, wọ́n dẹ̀ ti mú CNN, wọ́n ti fi lẹ̀.
Ṣùgbọ́n ṣé o mọ̀ pé ẹgbẹ́ ṣíṣe ẹgbẹ́ òkùnkùn lòdì sófin?
Mo mọ̀ pé ó rúdù sófin, ìjọba ò fẹ́ kí ọmọ rere máa ṣe ẹgbẹ́ òkùnkùn. Tí n bá sọ pé àwọn tó kù máa jáwọ́, wọ́n lè máa jáwọ́, ṣùgbọ́n èmi tí ìjọba bá dáríjì mí, mo máa jáwọ́.
So àmọ̀ràn wo lo ní fún àwọn míì tí wọ́n ń ronú pé àwọn fẹ́ ṣẹgbẹ́ òkùnkùn tàbí tó ń wù wọ́n tàbí àwọn ọ̀dọ́ tó wà níta?
Àmọ̀ràn tí mo ní fún wọn ni pé kó má ṣe o. Tó bá ṣe nǹkan tójú wọn máa rí, kò ní dáa o. Ọmọlúwàbí kọ́ ló ń ṣe ẹgbẹ́ òkùnkùn.